Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o.
Mo kí n lé lóko lódò lẹ́yìn odi jákèjádò bí tẹ́ ti ń rí mi wò. Mo kí n kàbọ̀ sí àkọ́tún ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀. Mo ní lọ́sẹ̀ yìí àtúnjọ gbádùn ara wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, gẹ́gẹ́ bí ìṣe tèmi lórí ètò. Ta ni mo gbé wá gan? Kí ni nǹkan tá a fẹ́ sọ gan? Ẹni tí mo gbé wá ní Alhaji Taofeek Akéwùgbà Gold. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ olóko. Nǹkan tá a fẹ́ sọ náà ni pé gbogbo ẹ̀yin tẹ̀ ń gọ sábẹ́ mẹ́lọ Ọlọ́run wí, tẹ́ wá fi gbogbo ìlànà tó yẹ ká máa tẹ̀lé tẹ́ fi sílẹ̀. Nǹkan tá a fẹ́ máa yànnàná lórí ètò náà nìyẹn. Mo ní ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀ rèé o.
Mo kí n káàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè ètò lẹ́bí Aláyọ̀. Mo ní tá a bá ń sọ̀rọ̀ kẹ́bí wà láyọ̀ àtàlàáfíà, ó yẹ ká máa yànnà náà nǹkan míì tó jẹ́ káwọn ẹbí mi wà láyọ̀ àtàlàáfíà, àbí nǹkan tó rú wa lójú tí ẹ̀sìn tí a ti fi lọ́mọ́ àṣà, tí àṣà lọ́mọ́ ẹ̀sìn, a fẹ́ pín wọn lọ́tọ̀ọ̀tọ̀ báyìí. Kí ni nǹkan tá a fẹ́ sọ gan-an? Àti pé ta ni mo gbé wá gan-an? Ẹ̀yin ará lè mọ̀ pẹ̀lú ṣetán láti rojú wọn, ṣùgbọ́n ká tó rojú wọn kọ́, ẹ jẹ́ kí n sọ fún yín báyìí pé ìwọ mi bá ẹja ńlá ló gbé. Ẹni tí mo gbé wá náà ni Alhaji Taofeek Akéwùgbà Gold, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ alága fún ìgbìmọ̀ alálàájì ní Ọ̀yọ́ State. Ṣé rí pé àwọn náà dáńtọ́, wọn lè sọ̀rọ̀ lórí nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí gan-an? Nígbà tá a bá wò sọ̀rọ̀, tó bá sọ pé mẹ́lọ lọ́run wí, báwo ni Quran ṣe sọ gan-an? Ọ̀nà wo ló pín sí gan-an? Kí làwọn òye tó yẹ ká ní lórí ẹ̀ gan-an? Ṣùgbọ́n ká tó lọ sí agbami ètò, ẹ jẹ́ kí n kí bàbá mi káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sábà.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí yín gbogbo ara lé, ẹ kú lé o.
Mo lérò pé àlàáfíà làwọn ará ilé wà, ojú wọn lẹ ti rí ní wẹ́rẹ́ yẹn. Alhaji, mo fẹ́ máa bi yín pé tá a bá ń sọ̀rọ̀ lórí pé mẹ́lọ lọ́hùn wí, báwo ni Quran ṣe gbé kalẹ̀ fún wa gan? Kí ni nǹkan tí wọ́n retí látọ̀dọ̀ wa gan gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí ọkùnrin pàápàá jùlọ, torí ọkùnrin yóò ṣàfẹ́yàwó sílé? Kí ni nǹkan tó yẹ ká mọ̀ gan? Ẹ jọ̀ọ́ bá mi làwọn èèyàn lóye.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kí gbogbo owó máa kíní kan dájú. Àwọn àǹfààní tọ́lọ̀ ń fún àwa ènìyàn láyé ó pọ̀ gan-an. Nínú gbogbo ntọ́lọ̀ ń dá, kò sí ntọ́lọ̀ ń fẹ́ràn tó tó ènìyàn. Ìgbà tọ́lọ̀ ń dá gbogbo nǹkan tán, ó dá sánmà, kò yinra ẹ̀, ó dálẹ̀, kò yinra ẹ̀ písẹ́ lòún ṣe. Kódà Ọlọ́run dá àwọn màláìkà, angels, Ọlọ́run sọ pé òun ṣiṣẹ́. Àmọ́ ńjọ́ tọ́lọ́run parí dídá ènìyàn, Kùránì ní fatabarakallahu ahsanal khaliqin. Á kábíyèsí èmi Ọlọ́run, èmi tí mo mọ nǹkan tó dáadáa jù lọ. Ènìyàn nìkan lọ́lọ́run praise ara ẹ̀ lórí ẹ̀. Ẹ wá wo ènìyàn tọ́lọ́run wá praise ẹ̀ yẹn, Ọlọ́run wá fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Tó bá fẹ́ lè báyìí, ẹ gbà báyìí. Òyìnbó ní there's no watertight injunction in the Holy Quran. Dandan gbọ́n ẹ gbọ́dọ̀ mọ́ sí léyìí lẹ́yìn ìgbàgbọ́ nínú Ọlọ́run. Tó bá fẹ́ yíwọ́, ẹ gbé gbà báyìí. Tó bá fẹ́ yíwọ́, ẹ gbé gbà báyìí. Gbogbo ẹ̀ ní Quran kọ́ wa. Náà la bá dórí ọ̀rọ̀ ìgbéyàwó. Tá a bá wò dáadáa, Quran ní yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Ìrọ̀rùn ni mo fẹ́ fún yín tí mo fi ṣe àwọn nǹkan kan fún yín o. Mo fẹ́ kẹ́ ẹ̀ enjoy ayé ni o, kì í ṣe nítorí káyé ó lè lè mọ yín ni mo fi ṣe àwọn nǹkan kan o. Àyà mi tún wá sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run jẹ́ ká mọ̀ yìí pé ẹnikẹ́ni tí ò bá ti tẹ̀lé òfin àtìlànà Ọlọ́run lórí nǹkan tọ́lọ́run bá gbé kalẹ̀, fa inna lahu ma'ishatan donka, ayé ó lè mọ onítọ̀hún. Ó ń tọ̀hún ó find ayé difficult tí ò bá ti tẹ̀lé ìlànà tọ́lọ́run fi gbé nǹkan kalẹ̀.
Ẹ bá wo lórí polygamy, kí ni èrò Ọlọ́run tó fi ní káwọ ọkùnrin ó máa fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin? Ọlọ́run mọ̀ wípé táyé bá ń parí lọ, obìnrin ni ó máa pọ̀ jù láyé. Ọlọ́run wàá fẹ́ kóbìnrin kankan ó wà tí ó free, tí ò ní lọ́kọ débi pé yóò máa ṣe ṣìnà. Ọlọ́run ti wá tètè bá wa prepare ẹ̀ sílẹ̀ yìí pé ẹ̀yin ọkùnrin, mo fún yín láǹfààní méjì, mẹ́ta tàbí mẹ́rin, àmọ́ ní reason. Tá a bá wo Quran chapter 4 verse 4, kí lọ́lọ́run wí níbẹ̀?
فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع، فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم، ذلك أدنى ألا تعولوا.
Allah ta'ulu. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an.
ألا تعولوا.
Ọlọ́run lémi Ọlọ́run ni mo yọ̀ọ̀dá fún yín kẹ́ fẹ́ yàwó ẹyọ kan, méjì, mẹ́ta, mẹ́rin. Ntọ́lọ́run fi bẹ̀rẹ̀ nu méjì, mẹ́ta, mẹ́rin. Ọlọ́run wá parí ẹ̀ síbi pé wa in khiftum alla ta'dilu. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀ ní lè do justice, ẹ̀ ní lè ṣe déédéé, tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀ ní lè ṣe déédéé, fawahida. Òfin Ọlọ́run lórí ọkùnrin, ìyàwó kan péré ni mo pa ọkùnrin láṣẹ pé kó fẹ́ o. Ìyẹn túmọ̀ sí pé condition ló gbé polygamy wá. Kò ń ṣe pé dandan ò gbọ́dọ̀ má fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin. Àsìgbọ́rọ̀ Ọlọ́run, condition ló gbé wá. Kí ni condition tó gbé yàwó méjì, mẹ́ta, mẹ́rin wá? Justice. Tó o bá ti mọ̀ pé o lè ṣe déédéé, torí pé wàhálà ti ń bẹ níbi kẹ́dà ọmọ ṣe déédéé, tó bá kó yàwó méjì, mẹ́ta, mẹ́rin jọ, Ànábì ní tó bá dọjọ́ gbèdé àkìyámà, ó ń tọ̀ wọ́n á dìde, á wà paralyze dìde lọ́jọ́ kìyámà ni. Àtọwọ́ àtẹsẹ̀ ẹ̀ lọ́lọ́run gbà lọ́wọ́ ẹ̀. Tí gbogbo èèyàn bá ń dìde wájú Ọlọ́run, á máa wọ́ bí ejò ni, nítorí pé kí ni? Ó ti misuse opportunity tọ́lọ́run fún un. La fi máa ń dá ní wákà afa ìmẹ̀tọ́ kó yàwó pọ̀ lọ́kùnrin.
Lọ́kùnrin o.
Wàláì, yóò jẹ́ kí saníyàwó dọ̀run.
Ah, yóò jẹ́ kí ìsàbòdọ̀rùn, yóò jẹ́ kí ìsàbòdọ̀rùn o.
Yóò jẹ́ kí saníyàwó dọ̀run.
Yóò jẹ́ kí ìsàníyàbòdọ̀rùn.
Eléyìí nìdí tọ́lọ́run fi gbé polygamy kalẹ̀. Ọlọ́run mọ̀ pé àwọn obìnrin yóò padà pọ̀ jù wá lọ. Àìmọye ẹni tí ó máa sọ pé èmi ò lè ṣe polygamy. Àìmọye olórí ẹlẹ́sìn míì gan tó jẹ́ pé ńgbà tán bá jáde láyé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa kọ́ ọmọ wá fún ìyàwó ẹ̀. Ọlọ́run fẹ́ ẹkúfẹ̀ kan wà transparent, ẹ wà honest, ẹ jẹ́ ìyàwó yín ọmọ látàyé pé mo níyàwó méjì o, mo níyàwó mẹ́ta o. Àmọ́ àwọn olórí olóṣèlú tí wọ́n ló kọ nínú ẹ̀sìn ní Nàìjíríà tó jẹ́ pé ńjọ́ tí wọ́n kú làwọn obìnrin míì tó ń kó yàwó wá fáwọn ìyàwó wọn nílé. Ẹ wo ìbànújẹ́ ayérayé. Bó ṣe lè wù kífẹ́ pọ̀ tó láàrin àwọn àtìyàwó wọn gbà wọ́n wà láyé, ọwọ́ gbé ọkàn yẹn, ìyàwó yẹn ó máa ṣépè fún wọn níbi tí wọ́n wà ní. Ìdí kejì, kí n má gbà yín lásìkò, Ọlọ́run mọ̀ páwọ̀ ọkùnrin orí bèbí lórí àwọ̀ ọkùnrin, orí wa ìdúró. Bọ́kùnrin bá bọ́ bá níyàwó tọrẹ wà lé, bàbá tó rónú, bàbá tó róbìnrin mi, yóò tún máa ranjú báyìí. Nítorí ká má bàa máa ṣe ṣìnà kiri, Ọlọ́run ní ká máa practice polygamy. Mo wà ní ìrìn àjò níjọ́ kan lápèjúwe, mo ń drive lọ nígboro ìlú Ìbàdàn. Mo bá rọ́kùnrin àti obìnrin kan, wọ́n jọ dúró, wọ́n dẹ̀ wọ́sọ kan náà, yóò tún mọ̀ pọ́pọ́ àtìyàwó ni wọ́n. Lójijì mo bá róbìnrin tó lọ ọkọ ẹ̀ létí. Ah, kí á lélẹ́yìí? Mo retí pọ́yẹ kọ́kọ́ ó jà, ọkọ náà sì mójú jẹ fúrú. Mo wá páàkì, mo ní arábìnrin, bó ṣe rí mi, àwọn méjèèjì dá mọ́ ní, ah, alájẹ yín ni. Wọ́n kí mi dáadáa. Kí ló dé tó ń lọ ọkọ ẹ̀ létí? Ó ní máa lọ létí. Ó ní ẹ wo nǹkan, ẹ wò mí, ẹ wo wájú mi, ẹ wo ẹ̀yìn mi, gbogbo èròjà ló pé. Ó ní ẹ wá wo obìnrin kan tí ń lọ torí bí ìgbálẹ̀ yẹn, ó tún ranjú mọ́ ní títì tí ò yẹ kí n lọ etí ẹ̀. Nítorí àwọn reason yìí, Ọlọ́run fẹ́ ká practice polygamy, kó má bàa sí ṣìnà, kó má bàa sóbìnrin tí ò ní lọ́kọ, kó sì má bàa jẹ́ wípé ojú kòkòrò àwọn ọkùnrin á fi máa lọ ṣe nǹkan tí ò tọ́. Àmọ́ láyé òde òní, ìlòkulò làwọn èèyàn ń lò.
Aláàjì, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n gbà tẹ́ ń sọ̀rọ̀, ẹ mẹ́nu bà nǹkan kan tí mo fẹ́ kẹ́ bá mi yànnà náà dáadáa pẹ̀lú ìjìyà tẹ́ sọ lórí ẹni tí ò bá ṣe déédéé yẹn. Ní àti ṣe déédéé yẹn gan-an, báwo ni Kùránì ṣe là sílẹ̀ gan-an lórí àti ṣe déédéé, àti bá pé báwo lẹ rò bó ṣe rọrùn tó láyé òde òní pẹ̀lẹ́dàá tọ́lọ́run dá àwọn ọkùnrin?
Àkọ́kọ́ náà, kò sí ẹ̀dá tí Ọlọ́run dá tó lè ṣe déédéé pin lórí obìnrin, àmọ́ kẹ́dà ó gbìyànjú bọ́lọ́run bá sì fún lágbára mọ́.
Déédéé yẹn, èèyàn gbọ́dọ̀ consider àwọn nǹkan kan.
Ẹ ṣé gan, Aláàjì. Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹbí Aláyọ̀. Ìbéèrè tó ṣe kejì tí mo fẹ́ béèrè kí n tó máa lọ sórí pé báwo lèèyàn ṣe lè ṣe déédéé. Kí ni ìdí tó yanrantí tèmi lè sọ òyìnbó ẹ̀ ní justified reason? Àbí ṣé gbogbo èèyàn ọkùnrin ló pọn dandan gbọ̀n? Àbí kí làwọn ìdí tó yẹ pé tá a bá wò nínú ṣẹ̀ríà ó bá ìlànà mu téèyàn fi lè níyàwó méjì, mẹ́ta, mẹ́rin?
Ní àkọ́kọ́, tẹ́ bá wo ìgbésẹ̀ tí bàbá wa ẹ̀ máa Kánò tán gbé lẹ́nu ọjọ́ mẹ́ta tán dẹ̀ kéde pé ní state àwọn o, ẹni ọkùnrin tó bá fẹ́ yàwó tí ò lówó tí ó fi maintain ẹ̀, ẹ̀wọ̀n ni. Ẹni ó bá fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin tó fi ń dà lúrú, ẹ̀wọ̀n ni. Irú ìdájọ́ yẹn ó yẹ kó wà ní gbogbo ibi tí mùsùlùmí bá wà, torí àwọn èèyàn ti sí opportunity yẹn lò jìnnà. Ẹlòmíín fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin torí pé ó ń copy ọ̀rẹ́. Ọ̀rẹ́ mi ti fẹ́ kejì, mi náà fẹ́ kẹta. Ẹlòmíín ló ń copy bàbá òun, àtàwọn ìdí míì tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Àwọn ìdí tí ṣẹ̀ríà Islam tó fi yọ̀ọ̀dá pé ká fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, ó jẹ́ ìdí 11, àmọ́ máa mẹ́nuba mẹ́rin péré ń bẹ̀ lónìí nítorí àsìkò. Aráàlú àwọn ìdí bẹ́ẹ̀ yẹn, àwọn ọkùnrin kan bẹ tọ́lọ̀ ń fún ní agbára anamọ̀nà, tó bá gbá obìnrin ẹyọ kan mú, tí wọn ò bá tètè jẹ́ ó fẹ́ yàwó mi, yọ pa ọmọ ọlọ́mọ sílé. Tágbára bá pọ̀ jù, ṣẹ̀ríà yọ̀ọ̀dá pé kó fẹ́ kejì. Àmọ́ ẹni tí ó fẹ́ kejì nítorí agbára, kó máa rántí pé tóun bá ti ń dàgbà, agbára yóò padà depreciate o. Déédéé ìgbà tágbára tiẹ̀ bá ń dínkù làwọn ọmọ wẹrẹ tó kójọ yìí lágbára tí wọ́n ó dé, wàhálà ló máa gbẹ̀yìn ẹ̀. Ara àdí mi, téèyàn bá jẹ́ olówó tó jẹ́ ọlọ́lá, Kùránì ní ké látẹ̀dúró dúró látàmbáyìn àdìníyà ìmìnkùn, nítorí kí ọlá ó lè circulate láàrin ẹ̀yin èèyàn, kó má jẹ́ pé àwọn olówó nìkan ni wọ́n ó máa jọ lówó. Ẹni ó bá lówó, ó lè wo ìdílé tálíkà kó dẹ̀ fẹ́ yàwó kan bẹ̀. Tó bá ti fẹ́ yàwó ń bẹ̀, gbogbo family ẹ̀, àwọn náà ti dìdílé olówó. Tó bá jẹ́ni tó dá Ọlọ́run mọ̀, tógun bá ṣẹlẹ̀ nílùú nígbà míì, majority ọkùnrin wá kú lógun. Fúnra òfin Islam, ìjọba ìlú ni ó gbé dájọ́ dìde pé gbogbo ẹ̀yin ọkùnrin, àwọn tọkọ wọn kú lójú ogun, ọyẹ máa fẹ́ wọn méjì, mẹ́ta, mẹ́rin, ẹ wo èyí tó bá wù yín bẹ̀. Kì í ṣe pé wọ́n force ọkùnrin kan lé wọn lórí o, torí ntíkura obìnrin kan lé wọn lórí. Ntíkura ń sọ ni pé fankihu ma taba lakum minan nisa, èyí tó bá tẹ́ yín lọ́rùn nínú obìnrin ni ẹ fẹ́, kẹ́ má bàa ní excuse. Ara àdí míì tó tún wà justify, bẹ́ẹ̀ bá fẹ́ yàwó sílé, kò tètè rọ́mọ bí, èyàn á máa fẹ́ yàwó míì lé kórí ọmọ ó pe ọmọ wálé. Nígbà tá Nabi Ibrahim tí ìyáálé ò tètè rọ́mọ bí, ìyàwó kékeré lọ́fẹ́, ìgbà yẹn bímọ lòun tó bímọ, àtàwọn ìdí míì tó pọ̀ tá à ní lè sọ. Ẹ́ rí i pé Ọlọ́run ní reason. Ilé olórogún ò kì í ṣe ilé ogun o. Tọ́rọ́pọ̀ máa ń sọ pé ilé olórogún ilé ogun ni. Ó depend lórí bẹ́ẹ̀ nìyẹn bá ṣe handle ẹ̀. Téèyàn bá do justice lórí ọ̀rọ̀ ilé olórogún, á ó ń tàn wọ́n mọ̀ gbádùn ayé o. Àwọn Lárúbáwá tí a gbẹ̀sìn lọ́dọ̀ wọn gan, tí wọ́n bá fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, àkọ́kọ́ wọn ní jẹ́ wọn ó jọ gbé pọ̀, torí owú wà lára ẹ̀jẹ̀ obìnrin púpọ̀ jù. Nítorí ò bá dẹ̀ rí ìwọ̀nba ní àbànújẹ́ wọn, wọn á fún wọn nílé lọ́tọ̀ọ̀tọ̀ tàbí kán fún flat lọ́tọ̀ọ̀tọ̀ nínú compound kan ṣoṣo. A situation tọkùnrin kan fẹ́ yàwó méjì sínú yàrá kan, ìbínú Ọlọ́run ní wa. Nǹkan àpọ́nlé lobìnrin, èèyàn gbọ́dọ̀ honour wọn. Ọ̀rọ̀ polygamy, ọ̀rọ̀ gbéyàwó in general, ó dàbí iná electricity ni. Bó o bá lò dáadáa, yóò fún ẹ ní light. Tó o bá lò wrongly, yóò shock ẹ̀. Èèyàn lè má bọ́ lọ́wọ́ shock yẹn tí yẹn jáde láyé. Téèyàn bá sí polygamy lò, gbogbo àṣeyọrí ayé èèyàn lè bàjẹ́ pátápátá látara tó sì lò yẹn, torí ogun ó dìde lọ́tún, yóò dìde lọ́sì. Àwọn ọmọ tó bí ọ̀dọ̀ tara wọn, àwọn ìyàwó náà bẹ̀rẹ̀ sí ní lébú ara wọn, òun náà ò ní rí dùnnú nínú ilé, ẹ̀mí tiẹ̀ náà lè mọ́ gùn. Nítorí àwọn reason yìí, èèyàn fi gbọ́dọ̀ study dáadáa wípé ǹjọ́ wà justified fóun láti lè fẹ́ ìyàwó kejì tàbí kẹta tàbí kẹrin. Kí n tó dákẹ́, jẹ́ mú example kan wá.
Ọ̀kan nínú àwọn tó ti jẹ́ olórí Islam tó ti lọ, kọ̀mándà ojú ogun ni láyé ìgbà tí wọ́n ń jagun lọ́tún lósì ni. Ó tún wá jẹ́ olórí ìlú fún ìlú ẹ̀, à ń pè ní Mahdi, Khalifa Mahdi. Khalifa Mahdi, wọ́n lọ, àwọn èèyàn wá bá wọn jagun, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn. Àwọn náà wá jáde lọ, wọ́n lọ gbógun pàdé wọn padà, wọ́n wá ṣẹ́gun lọ́hùn, wọ́n wá kó àwọn èèyàn lẹ́rú. Nínú àwọn tí wọ́n wá kó lẹ́rú, Khalifa Mahdi wá jáde níjọ́ yẹn, ló wá ń wò wọ́n lọ níkọ̀ọ̀kan, ló wá rí obìnrin arẹwà kan láàrin wọn, ló wá àá, eléyìí ò fi ti ẹnìkan tó jurú wa lọ, ìwọ ń tiẹ̀ máa fẹ́ ọ níyàwó. Ó retí kínú ọmọbìnrin yẹn ó dùn. Ntọ́mọbìnrin yẹn wí fún, tọ́mọbìnrin yẹn ti di ẹrú, ntọ́ wí fún ni pé la yahillu laka an tatazawwaja alayya, you have no right to marry a person like me. Ó lẹ́tọ̀ọ́ láti fẹ́rù mi níyàwó, torí pé kí ni ẹ̀ ṣe èèyàn rí. Àá, ẹ̀rù bá ọba yìí pé èmi ó fẹ́ bínú. Àwọn onílàákàyè tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé ẹ fura, nǹkan kan ṣẹlẹ̀, ẹ wádìí kí lọmọbìnrin yìí rí. Ló bá bi ọmọbìnrin yìí, ó ní kí ló rí? Ó ní ẹ pé ìmáàmù tó bá lẹ́kọ̀ọ́ dáadáa, tó dẹ̀ jólódodo, ẹ pè wá kó wá dájọ́ láàrin mi àti yín. Ní wọ́n bá ránṣẹ́ pé ìmáàmù tí wọ́n ń pè ní ìmáàmù Duhur, ìmáàmù yẹn bá dé. Ó ní rẹ̀ arábìnrin, kí ló rí? Ó ní ẹ bi ọba léèrè, ẹ bi olórí ogun léèrè, kí nìdí tó fi fẹ́ fẹ́ mi? Ó ní mo fẹ́ fi ọ nítorí pé Quran sọ yìí pé fanki uma tọ́ba lakum minan nisa, kí n fẹ́ tó bá wù mí nínú obìnrin. Ní tí Quran wí nìyẹn. Ọmọbìnrin yìí bá rẹ́rìn. Ó ní ẹ̀ka àyà yẹn délẹ̀. Ló bá kà délẹ̀ pé fàyín khiftun alla ta'dilu fawahida. Olófin Ọlọ́run sọ yìí pé tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀ ní lè ṣe déédéé láàrin ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, ẹ má fa wàhálà sínú ayé yín, ẹ fẹ́ ẹyọ kan péré. Ó níyàwó méjì lẹ nílé, èwo lẹ ṣe rere fún wọn? Ẹ ń fi wọn bára wọn jà ní, ẹ ń sọ ogun sínú ìdílé yín ni. Àwa tá a wà nílùú mi ń gbúròó yín bẹ́ẹ̀ ṣe ń da lérú dọ̀nà rú. Àwọn tí wọ́n jẹ́ ọmọlúwàbí nìyẹn, ká tó wá sòun tóun jẹ́rú, kóhun tóun jẹ́rú ó wá fẹ́ yín, kẹ́ ẹ sọ̀hún dẹrú àwọn ìyàwó tó kù. Rárá o, òun ò ní ṣerú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kó ìyàwó jọ, ẹ jẹ́ kí sàwájú Ọlọ́run tẹ́ ẹ bá ṣe déédéé o. Bó ṣe rí nìyẹn.
Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹ́bí aláyọ̀ yín. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń tan amóhùnmáwòrán yín, Alájì Taofeek Akéwùgbà Gold náà ló wà lórí ètò. Alájì ti sọ ìdí 11. Ẹ̀jọ̀ nítorí ọ̀la, ẹ máa gbéwèé jáde, ẹ máa tick box ẹ̀. Àwa tí ò bá yẹ ká kóbìnrin jọ, ẹ rí i pé ìjìyà ẹ̀ pọ̀. Ẹ mú wá fẹ́ padà sórí nǹkan kan. Alájì, ẹ sọ nǹkan kan ká tó máa mẹ́nu bà ìdí yìí pé ṣe rò pé bí Ọlọ́run ṣe ẹ̀dá tọ́lọ́run dá àwọn ọkùnrin, ṣó rọrùn láti ṣe déédéé gan-an, àbí tí Quran bá ń sọ déédéé yìí, níbo ló pín sí gan-an ní ìlànà ṣẹ̀ríà?
Kò rọrùn kọkùnrin ó ṣe déédéé tán 100%, bẹ́ẹ̀ kó tiẹ̀ gbìyànjú kó ṣe 90%, kó mọ̀ yìí pé ìyókù ọwọ́ Ọlọ́run ló wà. Àkọ́kọ́ náà, ọmọ téèyàn bí gan, èèyàn lè fẹ́ràn wọn equally, ká tó sọ pé ìyàwó téèyàn fẹ́. Àmọ́ n tó burú jù ní kéèyàn fẹ́ràn ọ̀kan jù kan lọ, kó tó máa fi hàn kejì pé ó jẹ́ nǹkan kan á, ìbínú Ọlọ́run ní bẹ́ẹ̀. Ẹni tí ó bá fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, yóò jẹ́ ni tó máa wà diplomatic, yóò mọ diplomacy lò láàrin àwọn méjèèjì. Tó bá fún eléyìí ní owó, tó bá fún wọn, tó bá fẹ́ léyìí ní ₦10, tó mọ̀ pé ₦100 lòun ó fún kejì, lójú ẹni àkọ́kọ́ tó fún ₦10, ₦10 ní ó fóun náà, kọ̀rọ̀ ní ó ti lọ fún ₦90 yòókù. Ìyẹn ni ò ní jẹ́ kó rí ìbínú Ọlọ́run. Yóò mọ̀ béèyàn ṣe lo ète. Ó gbọ́dọ̀ consider ìbálòpọ̀ wọn. Ṣẹ̀ríà ní ká máa bá wọn lò pọ̀ déédéé. Ọ̀kan lè wà tó jẹ́ pé wọ́ọ̀bì àbálòpọ̀, ọ̀kan lè wà tó jẹ́ pé tọ́kọ ẹ bá súnmọ́ láàrin oṣù kan, ó lè má nídìí ọkùnrin mọ́ fóṣù kan míì. Ìkan dẹ̀ wà tó jẹ́ pé tí ó bá rí lójúmọ́, wàhálà ni. Òní wà dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀. Ọjọ́ tí ó bá lọ sọ̀dọ̀ kejì tó mọ̀ pé ara tiẹ̀ ò gba ìbálòpọ̀, èyí tó jẹ́ wọ́ọ̀bì àbálòpọ̀ yẹn yóò ti yàdọ̀ ẹ̀, yóò ti ṣẹ̀tọ́ rẹ̀, tí ò ní jẹ́ kíyàwó kejì ó mọ̀ pé òun ti yàdọ̀ ẹ̀. Tó bá bi léèrè pé kí ló dé tẹ́ pẹ́, á wà nǹkan kan wípé mò ń sin lọ́nà lọ́wọ́ ló jẹ́ ń pẹ́, má bínú. Kò ní jẹ́ kó mọ̀ torí yóò bànú jẹ́. Ọ̀rọ̀ oúnjẹ, ẹlòmíì lè jẹun. Ó ń bẹ nínú àwọn ìyàwó tó jẹ́ pé wà kí àǹdà yìí, òun nìkan lè jẹ bá fún oúnjẹ kan tán.
Omi dẹ̀ bẹ tó jẹ́ pé tó bá ti jẹ nǹkan díẹ̀, ó ti yó. Ẹlòmíín bẹ nínú wọn tó jẹ́ pé àwọn tí wọ́n ń gbé lọ́dọ̀ ẹ̀, wọ́n lé ní 10. Ó lè jẹ́ pé ẹyọ ẹnìkan ní gbé lọ́dọ̀ ẹlòmíì. Èèyàn á consider need wọn, lèèyàn á fi pín nǹkan tí wọ́n bá need. Kì í ṣe pé yóò wá lọ gbóúnjẹ àpò ráìsì kan sọ́dọ̀ ẹni tó ní èèyàn méjì lọ́dọ̀, yá wá gbé àpò ráìsì kan sọ́dọ̀ ẹni tó ní èèyàn 20 lọ́dọ̀. No, àmọ́ yóò máa ṣe láṣìírí tí wọ́n ní mọ jókà rẹ̀. Ọkùnrin tí ò bá ní làákà ò lè fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin o, torí yóò bá iye ara ẹ̀ jẹ́. Lára nǹkan tó tún gbọ́dọ̀ consider lówú. Èèyàn fẹ́ yàwó kínní, òjòwú ni. Ó tún wá fẹ́ fẹ́ kejì, orí pójòwú ni. Ó better kó tètè wà careful, torí wọ́n sọ lé ẹ̀ di, wọ́n sọ di ogun Hitler. Yóò wá kan tó mọ̀ para tiẹ̀ gbà nǹkan mára tó bá tiẹ̀ fẹ́ fẹ́ kejì. Gbogbo àwọn kan yìí lè yàn ọmọ rò wò nítorí àti lè do justice, kó lè ṣe déédéé láàrin lọ́kọláya. Ọkùnrin náà ò lè gbà náà. Ọlọ́run fi wá, ó fi wá rẹ́ àwọn obìnrin jẹ ni. Ọkùnrin náà ò lè gbà kó mọ̀ yìí pé ọkùnrin kan wà nù yàrá pẹ̀lú ìyàwó òun, ara ẹ̀ ò ní balẹ̀, yóò yọ̀bọ̀n, yóò yàdá. Ọlọ́run dẹ̀ mú àwọn obìnrin, ó mú wọn sílẹ̀ fún wa. Yóò mọ̀ pé òun bẹ lọ́dọ̀ ìyàwó kejì, ó dẹ̀ mọ̀ ń tẹ̀ ń ṣe, kò dẹ̀ gbọ́dọ̀ bínú. Tí ò bá wá bínú, kéèyàn náà má wá bínú Ọlọ́run látàrí. Kéèyàn gbìyànjú láti ṣe déédéé, ìyẹn ni ó mú yàn rí yọ́nú Ọlọ́run. Afàìmẹ̀tọ́ kó yàwó pọ̀ lọ́kùnrin, ẹ ó jẹ́ kí saníyàwó dọ̀run.
Àbí o, ẹ ó jẹ́ kí sàníyà bó dọ̀run, ẹ ó jẹ́ kí sàníyà bó dọ̀run o, ẹ ó jẹ́ kí sàníyà bó dọ̀run, ẹ ó jẹ́ kí sàníyà bó dọ̀run.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ṣe rí i pé mi fẹ́ ká pa lọ́bọ̀lọ̀, torí ẹ̀ la ṣe ń sọ, tá a ṣe ń yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Nǹkan méjì ni tó ń gbé mi lọ́kàn gan láti sọ, ṣùgbọ́n mo tún fẹ́ bá ṣe ń padànù dúró lórí ọ̀rọ̀ polygamy yìí, lórí pé ṣá lè fẹ́ ju ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, àti pé mẹ́rin ni gbèdéke yẹn dúró dé. Mo fẹ́ bi Alhaji pé kí tún ni ó yẹ kí àwọn mùsùlùmí òdodo mọ̀ nípa polygamy yìí tó yẹ pé kò hàn sí wa, àbí ẹ mọ bá ṣe mọ kàákàn ká pa kúrò nǹkan tá a mọ̀ pé eléyìí ló favour wa, ìyókù wa fi sílẹ̀, ìyẹn náà láwa máa lò fáwọn ìyàwó ilé yẹn pé ìtí kúrà ń sọ lélẹ̀. Kí ni àwọn nǹkan míì tó yẹ ká mọ̀?
Àwọn nǹkan tó tún yẹ ká mọ̀, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé bí electricity ó ń lọ̀rọ̀ ìgbéyàwó, bẹ́yàn bá lóore, obìnrin ó fún yàn ní light. Bẹ́yàn bá lò wrongly, yóò shock èèyàn téèyàn ò ní bọ́m̀bẹ̀ téèyàn á fi kú. Téèyàn bá lo polygamy dáadáa, ẹ̀mí ń tọ̀ wọn ò lè gùn. Bọ́lọ̀ ń fẹ́ Kẹ́mi ẹ̀ ogun, àwọn ìyàwó ẹ̀ ni wọ́n pa. Èèyàn níyàwó mẹ́ta, ó wá jí láàárọ̀, ó lóun sì ń bẹ láyé, àwọn ìyàwó rẹ̀ wọn ò tí ì pa o. Kó yá wà careful, kó máa tó, kó máa ṣe déédéé láàrin wọn. Obìnrin lè pààyàn látara tá à ń jẹ sẹ́nu. Obìnrin lè pààyàn látara ihò tá à ń wọ̀ tá à mọ̀ tó wà nísàlẹ̀. Kò sí ọ̀nà tóbìnrin ò lè gbà pààyàn. Obìnrin á máa da progress ayé èèyàn rú béèyàn bá ṣe déédéé. Nígbà tẹ́nìkan dunnú, tẹ́nìkan banújẹ́, lóru ló máa máa dìde pé Ọlọ́run kò dẹ̀ ń wo ọkọ mìíràn bá mi jábọ́, yóò jábọ́. Torí àṣẹ wà lẹ́nu obìnrin. Àwọn ọmọ téèyàn bí gan, wọ́n lè má ní progress láyé, torí àwọn ìyá wọn á ti fi enmity kọ́ wọn, ọ̀tá ò ti wà nínú ẹ̀jẹ̀ wọn. Àwọn ọmọ yìí ló yẹ ká jọ cooperate. Ẹni ó bá fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, táwọn ọmọ ẹ̀ bá ti ń dàgbà, ní tó dáa jù ni pé kó má jẹ́ káwọn ọmọ yẹn ó fara sọ́dọ̀ ìyá wọn jù. Àwọn ọmọ yẹn ní kájọ máa gbé pọ̀, kó force wọn láti jọ máa gbé. Tó bá ṣe é ṣe, kó mú wọn kó lọ́dọ̀ ìyá kìíní, ìyá kejì, ìyá kẹta, kó wálé fún wọn, kó wọn máa gbé láàrin àwọn ọmọ yẹn. Tó bá nídìí oorun, kó máa lọ sùn lọ́dọ̀ àwọn ìyàwó ẹ̀. That's the best. If not, kò sí ti ń jóbìnrin, àjẹbí mọ́mọ́ ní ń jóbìnrin. Obìnrin ó ba nǹkan jẹ́ tán, á dẹ̀ sọ pé mi ò mọ̀ pé ọ̀dà ni. Ó dẹ̀ mọ̀, yóò dẹ̀ sọ pé mi ò mọ̀ pé ọ̀dà ni. Kò sígbà tóbìnrin ó ṣe nǹkan tí a sọ fún yín kó mọ̀ pé ọ̀dà. Nítorí náà, àwọn aburú yẹn pọ̀ gan-an tó yẹ ká sá fún. Obìnrin ò lè ṣe wọ́n mọ̀ jealous ara wọn. Ẹ jẹ́ mú ìtàn kan wá lápèjúwe tó jẹ́ ìtàn ìpìlẹ̀ nínú Islam. Àwọn ìyàwó méjì tí Anabi Ibrahim fẹ́, bó ṣe jẹ́ anabi Ọlọ́run tó, wọ́n jowú. Àmọ́ owú tí wọ́n jẹ yẹn, wọ́n padà rẹ́ nígbẹ̀yìn. Owú jíjẹ nígbà míì a máa lé obìnrin míì soríire. Tí ìyáálé bá ń finá mọ́, ó lè jẹ́ pé ní ọmọbìnrin yẹn soríire. Tíyàwó kékeré náà bá dé tó wá bìlí ipò lòun ti dáa ju gbogbo ayé lọ, tí wá ń yẹ̀yẹ́ ìyáálé, ó lè jẹ́ pé ní ọmọbìnrin yẹn soríire. Ìyàwó méjì ló fẹ́ lànàbí Ibrahim fẹ́. Ìyáálé kò tètè rọ́mọ bí. Wọ́n wá fún Ànábì Ibrahim níyàwó kejì. Fúnra ìyáálé ló sọ yìí pé mo fara mọ́. Ẹ wo ète ọkùnrin. Ànábì Ibrahim sọ fún ìyáálé ẹ̀ wípé wọ́n bùn mí lọ́mọbìnrin yìí pé kí n fi ṣaya ni. N tó sọ fún ni pé wọ́n kàn bùn mí pé kó máa bá a ṣiṣẹ́ nu ilé.
Fúnra ìyàwó ló wá, fúnra ìyálé ló wá ní baálé mi, tẹ́ ẹ bá súnmọ́, Ọlọ́run lè tara ìgbàdúrà tèmi náà. Bó ṣe dìyàwó nìyẹn. Ìpìlẹ̀ ìyá anabi Ismail, ìpìlẹ̀ rẹ̀ ìyàwó náà ni. Ọgbọ́n ni Anabi Ibrahim dá. Ìgbà tó wá àdìjọ́ kan, ó rí wípé ọmọbìnrin yìí mà bímọ, òun ò tí ì bímọ. Lòwú bá sẹ̀tìn. Ọmọbìnrin yìí wá ń lọ sọ́jà, wọn lọ́jà. Ó wá lóun fẹ́ kán mọ̀ pé ẹrú ni, kò kì í ṣe ọmọ tí wọ́n fẹ́ níyàwó. Ló bá lọ wá chain tán fi máa ń di ẹrú, ó bá gbé sí lọ́rùn, ó ní lọ sọ́jà báwọn, ó gbọ́dọ̀ yọ kúrò. Nígbà ó bá dọ́jà, àwọn yóò mọ̀ pé ẹrú ni ọ́, kò kì í ṣe ìyàwó gidi. Bí kí lọmọbìnrin yẹn dọ́jà sí ni n tó jẹ́ ìpìlẹ̀ chain táwọn obìnrin ń lò láyé dòní àárọ̀ yìí nìyẹn. Ọlọ́run bá da ẹwà bo chain yẹn ní gbogbo ayé bá ń pẹ́, wá wo ọmọbìnrin yìí, ẹ wá wo ẹwà. Bí gbogbo ayé náà ṣe lọ sí chain yẹn, chain tán fi ń di ẹrú nípìlẹ̀ chain ọrùn obìnrin. Nígbà tó dé orí pọ́mọbìnrin yìí gbà yìí sí, ló bá tún plan kan míì fún lọ́jọ́ ọjà mi. Olódà wọn mọ̀ ọ́ lẹ́rú ni wọ́n wà á mọ̀ ẹ́ lé ní. Ló bá tún lọ wá chain míì, ó so mọ́ létí, ó tún so kan mọ́ lẹ́sẹ̀, ó ní kó lọ jà bẹ́ẹ̀. Ọmọbìnrin yìí tó dọ́jà, earring tó bẹ̀rẹ̀ láyé, chain tán lò sẹ́sẹ̀ leg chain, òun náà tó bẹ̀rẹ̀ láyé. Ìgbà yẹn nìyáálé ẹ̀ wá surrender pé tá a bá lé ní, tá a bá bá ní, ó ní tọ́lọ̀ ń fẹ́ lu ọmọbìnrin yìí fún un ayé. Tó ń bá continue láti máa pursue ẹ̀, òun ọ̀pá nù. Lọ́ba fi wá fà mọ́ra, làwọn méjèèjì fi wá jọ gbé nígbèsí ayọ̀. Ìyàwó méjì ò lè ṣe wọ́n mọ̀ jealous. Ọkùnrin ni ó mọ̀ bí ó sì maintain balance. Ọkùnrin ó dẹ̀ jẹ́ni tó ní ìpinnu gan, tó jẹ́ pé tẹ́lẹ̀ yìí bá sọ pé tóun ó ṣe ní against ìyàwó ẹ̀ tàbí against ìyálé ẹ̀, á dúró lórí feet ẹ̀ pé rárá, mi nígbà. Gbogbo nítorí kó máa fi wù yóò pààkì ẹ̀sẹ̀gbẹ́ kan, á rí dájú pé òun ṣe nǹkan tó yẹ kóun ṣe. Eléyìí làwọn nǹkan ìdí tí Ọlọ́run mú wá fún wa. Ẹlòmíín dẹ̀ ń bẹ, ó lè máa ṣiṣẹ́ ní Èkó, kó fẹ́ yàwó kan sí Kaduna, kó fẹ́ yàwó kan sékòó. Automatically, èyí tó wà lẹ́kọ̀ọ́ yẹn ló máa máa rí jù. Èyí tó wà ní Kaduna yẹn á wà nǹkan tí a fi máa dùn nínú pé ẹ̀kọ́ kan tó bá yọjú sí obìnrin yẹn, ó mọ̀ pé òun rọ́kọ̀ òun. Gbogbo àwọn ìdí yìí lè yẹn gbọ́dọ̀ consider kéèyàn má bàa padà dẹni tí ó paralyze lọ́jọ́ tá a bá dìde níwájú Ọlọ́run.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi, Alhaji. Mo lérò pé àwọn aráalé àti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́. Wọ́n ti yànnà náà ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, má yẹ ká kó dànù. Kò wá ṣègbà tó bá fẹ́ ṣe nǹkan tó wù wá láwa mápá kan Quran láka láǹ fi kan yòókù sílẹ̀. Ṣẹ́ rí ìdí 11 tó wà justified? Ẹ jẹ́ ká lọ yànnà náà dáadáa tá a bá tún parí ètò, kẹ́ lọ wò dáadáa àti nǹkan tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa gan. Mo rò pé ẹ ti gbádùn Alhaji Taofeek Akéwùgbà Gold lórí ọ̀rọ̀ tá a sọ pẹ̀lú polygamy náà ni. Nǹkan méjì wà la fẹ́ sọ lórí ètò, ṣùgbọ́n máa kàn fẹ́ nu tì sí bíbá yìí ná. Ẹ̀yin ará ilé, ẹ má lọ síbi kankan, ètò yìí ṣì ń tẹ̀síwájú. Mo tún kí yín káàbọ̀ padà sórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Mo lérò pé ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́. Ẹ̀yin ọkùnrin, ṣe ti gbọ́ ìyẹn 11 tán sọ yẹn? Ẹ lọ sí Quran lẹ́nu lẹ́ni tí ò bá mọ̀ kó lọ bá àfa wọn, ẹ ṣí sílẹ̀. Ẹ ṣé ẹ pèrègede gan láti jẹ́ pé ó yẹ ká ẹ mú ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, àbí àṣẹ tí ò tiẹ̀ ní jẹ́ ká wo àlùjànnà ní nǹkan tá à ń ṣe? Ṣẹ́rí pé a ti sọ pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹni tó ti ṣàlejò mi lórí ètò, pàápàá jùlọ Alhaji Taofeek Akéwùgbà Gold. Mo ṣe ń dágbére lórí ètò, ẹ má wàá gbàgbé o pé lórí ètò Ẹbí Aláyọ̀, àwa lòdì sí ká máa fipá bá ọmọ kékeré lò. Ṣẹ́rí pé kò ń ṣe nǹkan tó dáa? A lòdì sí àwọn tó máa ń dẹ́yẹ sáàrùn kògbógun HIV and AIDS náà. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀rọ, gbogbo àwọn tó ṣe mí tí mo fi rekete báyìí. Ẹ àǹtí mi ṣe ti ń gbọ́, mo kí yín náà nìyẹn. Ẹ mo ní bá ṣe ń dágbére lórí ètò ọ̀rọ̀ bí àbá kò ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí àbá kò ní tán nínú ilé tèmi náà.
Nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera.
Ọlábísí Ọ̀ṣùnkúnlé ní